Hello, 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 ẹ̀yin èèyàn mi. A kú àsìkò yìí o. A kú bó ṣe ń lọ. Ó ń lọ gidi gan láàfin kábíyèsí sí Ọ̀jájá. Ó ń lọ rẹpẹtẹ. Àwọn olórí, wọ́n ti ń forí gbárí, wọ́n ti scatter, wọ́n ti yàmà. Wọn ò rí bá ti ṣe, wọn ò rọ́nà gbégbà. Bẹ́ẹ̀ ni, ṣe bọ́n lè ṣan. Àkọ́dọ̀ oró kò tó àdágbẹ̀yìn. Wọ́n wá lọ ń bá Naomi kí Naomi jọ, kí Naomi gbà wọ́n. Ìyá Ashley ní kí òun fẹ́ born again. Ṣé ẹni tó fẹ́ born again, ṣé bó ṣe máa ń ṣe nìyẹn? Gbogbo tèmi ni pé ní ìwọ̀nba ọgbọ́n tèmi, Ashley ò gbọdọ̀ gbà ó. Tí wọ́n bá fẹ́ born again, kán sún síwájú. Ìwọ kọ́ ló máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn fún, kán lọ jẹ́wọ́ ẹ̀ síwájú Ọlọ́run. Ashley má gbà o. Ọ̀ká ni wọ́n o. Wọ́n wá ẹni tó máa ṣá o. Irọ́ ni, àrékérekè ni gbogbo eléyìí. Wọ́n tún ní Mary àti sọ wípé àfi kí Naomi kó tún dáríjì òun. Wọ́n ní gbogbo wọn sọ wípé kí Naomi dáríjì òun. Kí Naomi dáríjì òun. Kí Naomi dáríjì òun. Naomi má gbà fún wọn o. Tó bá gbà fún wọn, ó ṣe ra ẹ o. Tó bá lọ gbà fún wọn, tó bá lọ gọ̀ fún wọn, a ní support ẹ mọ́ o. Wọ́n ní igi gogoro má gún ni lójú òkèèrè láti ń wò, láti ń yẹ o. Ṣọ́ra fún wọn, ọ̀ká ni wọ́n fẹ́ ṣá. Gbogbo ète wọn pátá látòkè délẹ̀. Irọ́ ni wọ́n ń dẹ ẹ́ ni o. Wọ́n ń dẹ ẹ́ ni o. Lé wọn jìnnà rere. Kì í ṣe bọ́n ṣe ń serve Ọlọ́run nìyẹn o. Bẹ́ẹ̀ ni. Kì í ṣe bọ́n ṣe ń sin Ọlọ́run nìyẹn o. Kọ́ lọ bẹ Ọlọ́run. Kọ́ dẹ̀ lọ sí ṣọ́ọ̀ṣì míì. Kọ́ lọ born again, kọ́ bọ́. Kì í ṣe ọ̀dọ̀, kì í ṣe church tí. Church Naomi nìkan kọ́ ni church tí gbogbo èèyàn fi lọ, tí èèyàn fi ń dárí, tó fi ń dáríjì èèyàn. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan ni o. Pé tó bá lọ sí church pé ìdáríjì wà ní church yẹn o. Ìdáríjì wà ní gbogbo látọ̀dọ̀ Ọlọ́run. Queen Naomi, no matter, no ẹ̀fọ́ ẹ̀bẹ̀ tó fẹ́ bẹ̀, má gbà o. Torí wọ́n ní tí èèyàn bá fẹ́ bá èṣù jẹun, ṣíbí ẹ̀ máa ń gùn ni o. Èṣù ni wọ́n o. Wọ́n dẹ ẹ́ ni, that is their plan. Òun Queen Ashley àti Mariam, plan work wọn rẹpẹtẹ. Wọ́n fẹ́ reinforce ni o. Don't ever, ever, ever in your life tó gbà fún wọn. Irọ́ ni o. Àti kábíyèsí bá tiẹ̀ sọ fún ẹ pé kò gbà fún ẹ pé ó ti tán. Tó bá sọ pé ó ti tán, ó ṣe rẹ̀, Naomi. Tó bá ló ti tán, kó wá jẹ́ kí wọ́n máa súnmọ́ ẹ. Má jọ súnmọ́ ẹ, ní kán lọ síwájú. Resist the devil, he will flee away from you. Má jọ súnmọ́ ẹ o. Àfọlọ́run bẹ̀, ẹ̀mí máa darí ẹ o. Ẹ̀mí máa darí ẹ o. Ọlọ́run á gbàkóso ayé ẹ o, Naomi. Torí eléyìí ti pọ̀ jù. Láíláí, kán lọ bá kábíyèsí. Kán lọ bá kábíyèsí. Ẹni tó fẹ́ paná wa. Nígbà bá yá tó wá ti súnmọ́ ẹ tán, tán bẹ̀rẹ̀ sí ní penetrate. Ẹ̀hẹn, wà wá sọ wípé torí Ọlọ́run kan, Ọlọ́run fún wa wisdom. Ó fún wa ní ẹ̀mí ọgbọ́n àti ẹ̀mí òye o, àti inú tó yè kooro. Torí ẹ̀ ló Ọlọ́run ṣe fún wa ní Holy Spirit. Holy Spirit máa máa sọ fún wa ní nǹkan tó yẹ ká ṣe àti èyí tí ò yẹ ká ṣe. Naomi kò ṣọ́ra. What is there? Ah, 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 ah. Ó fẹ́ repent. Kó lọ repent ní ṣọ́ọ̀ṣì míì, kì í ṣe ṣọ́ọ̀ṣì tiẹ̀. Tó bá ti repent, they will show it, everybody will know pé wọ́n ti repent. But kì í ṣe lọ́dọ̀ ẹ̀. Kán máa lọ, kólúkálukú máa lọ torí ẹ̀ṣẹ̀ ni, ẹlẹ́ṣẹ̀ ni wọ́n. Wọ́n lọ bọ́kọ wọn. Kán lọ bọ́kọ wọn. Tó bá mọ̀ pé àwọn fẹ́ repent, kì í ṣe lọ́dọ̀ kábíyèsí. Kán lọ repent. Kán sọ fún Ọlọ́run kó dáríjì wọ́n. Olúkálukú padà sílé ọkọ ẹ̀. Ẹ̀hẹn, ìyẹn ni ọ̀rọ̀ yẹn lè ṣe yanjú o. Ìkà ni wọ́n o. Naomi, ìkà ni wọ́n o. Ọ̀ká ni wọ́n o. Ejò ni wọ́n o. Pámọ́lẹ̀ ni wọ́n o. Paramọ́lẹ̀ ni wọ́n o. Má gbà fún wọn o. Má jẹ́ kán súnmọ́ ẹ o. Naomi, má jẹ́ kán súnmọ́ ẹ o torí wọn, ara ń ta wọ́n gidi gan. Wọ́n fẹ́ wá bá ẹ du nǹkan ẹ o. Wọ́n fẹ́ ṣí ẹ nídìí lẹ́lẹ́kejì o. Ọlọ́run ò dẹ̀ ní gbà fún wọn.
Jésù ẹlẹ́dàá mi ò ní gbà fún wọn. Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run ayé kò ní gbà fún wọn. Kò ní jẹ́ kó júṣe fún wọn. Wọ́n ti ṣetán láti jìyà ẹ̀ṣẹ̀ wọn. Torí Bíbélì sọ pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Wọ́n ń jìyà, wọ́n fẹ́ jìyà àwọn ẹ̀ṣẹ̀ wọn. Má jẹ́ kán fi tiwọn wá rá ẹ o. Má jẹ́ kán fi àbàṣà tiwọn, má jẹ́ kán fi ra ẹ o. Concentrate on your children o. Kó máa gbàdúrà. Máa gbàdúrà fún àwọn ọmọ yẹn. Ah! Sórí ìtàn wá sí, irọ́ ni o. Wọ́n ti plan to do everything finish. Kò lè sọ pé, ah, àwọn eléyìí, ṣé o mọ̀ pé ọkàn Naomi wà flexible. Who told you? Who told you pé wọ́n ti, pé genuinely begging náà ń ṣe? Irọ́ ni o. No, no amount of beg. Ẹ̀mí mímọ́ jẹ́ kó darí ẹ o. Ẹ̀mí mímọ́ jẹ́ kó monitor ẹ. Ah! Ah! Wo gbogbo ìyà tó jẹ, wo gbogbo kíni ó ti ṣe tán tọ́lọ́run fẹ́ fún wọn padà. Wọ́n wá láwọn fẹ́ bẹ̀bẹ̀. Ìwọ kọ́ ló fẹ́, ìwọ kọ́ ló ní ìdáríjì lọ́wọ́. Ọlọ́run ló ní ìdáríjì lọ́wọ́. Ní kán lọ bá Ọlọ́run. Má tí ẹ jẹ́ kán tí ẹ súnmọ́ ẹ rárá, rárá, rárá. Oh Jesus. Naomi, ìkà náà fẹ́ ṣe. Real setup leléyìí. If you don't understand, this is setup. Ó ti ẹ jẹ́rìí bàbá tí mo ní. Ó máa fìyà jẹ wọ́n. Just like that. No, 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 no. Wọ́n á jẹ ìyà ẹ̀ṣẹ̀ wọn. Wọ́n á jẹ ìyà ẹ̀ṣẹ̀ wọn. Wọ́n á tiẹ̀ fẹ́ repent. Àwọn náà wọ́n máa fojú wí iná. Wọ́n máa fojú fíná ní gbogbo nǹkan tó ń ṣe fún ẹ. Ábà! Wọ́n ti mọ̀ pé go no go. Wọ́n rò pé kábíyèsí ń bá wọn ṣeré tẹ́lẹ̀ ni. Wọ́n rò pé kábíyèsí tó bá lọ gbà fún wọn pẹ́rẹ́. Tí kábíyèsí bá tiẹ̀ fẹ́ fẹ́ ìyàwó, kì í ṣe set àwọn people. Is it by force? Kí ni kábíyèsí tiẹ̀ fẹ́ fi ìyàwó ṣe? Ṣé òun ni kó ya tètè jókòó kó òun gan tọrọ ìdáríjì? Má gbà fún wọn o. Má jẹ́ kí wọ́n wá pa ẹ́ láàbọ̀ ọjọ́ o. Kí ni Màmá Naomi ń sọ náà? Kí ló ń ṣe? Tó ń fa ọmọ ẹ̀ létí kán bẹ̀rẹ̀ sí ní pariwo pé kó jọ. Kábíyèsí gan, kábíyèsí, kábíyèsí, má gbà fún kábíyèsí bí kábíyèsí ṣe lè pàrọwà. Àwọn people yìí wọ́n ti ṣẹ̀ jìnnà, wọ́n ti ṣe bàjẹ́ jìnnà. Kò sí nǹkan tán lè mọ̀ ṣe. Àfi kán padà sọ́dọ̀ ọkọ wọn. Kán padà sọ́dọ̀ ọkọ wọn. Kò sáyè nílé kábíyèsí. Kò sáyè repentance. Kán lọ repent. Wọ́n bá fẹ́ gba repentance, kán lọ repent, kán padà sí ilé ọkọ wọn. Kán máa disturb ẹ mọ́. Ikú ni wọ́n, wọ́n ń ṣàrùn. Má gbà fún wọn, má gbà fún wọn, má gbà fún wọn pé Naomi, owó tí mo ní mo ti yá ẹ yẹn. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan lọ́wọ́ wọn. Kò sí nǹkan, kò tí ẹ̀ sí bọ́n ṣe lè sọ pé àwọn wọ́n repent. Ní kán lọ sí church mi, not your church. Má fààyè gbà wọ́n ní church ẹ o. Èṣù ni wọ́n, èṣù ni wọ́n. Unrepentance human being ni wọ́n. Láíláí, don't ever agree. Lórúkọ Jésù, Ọlọ́run ò ní jẹ́ kó gbà fún wọn. Jẹ́ kó máa lọ síwájú. Kì í ṣe ṣọ́ọ̀ṣì ẹ. In the mighty name of Jesus. No weapon fashioned against them shall prosper. Against you shall prosper. Láíláí, don't ever agree. Don't ever agree. Kì í ṣe bọ́lọ́run ṣe ń operate nìyẹn. Lóòótọ́, onínú tútù, ọmọ Ọlọ́run tó tọ́ ni ẹ́. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kí ẹlẹ́ṣẹ̀ kó ronú pìwàdà. Wọ́n máa ronú pìwàdà, but not your side. Kò sí bọ́n ṣe lè repent jẹ́ pé wọ́n ti repent kán lọ bá Ọlọ́run, àwọn ọ̀tọ̀ Ọlọ́run ló ní ẹjọ́ o. Not you. Kí ná ń bẹ̀ ẹ́ fún? Ẹ mo ti dáríjì yín, but ẹ sún síwájú. Ṣíbí ẹ gbọ́dọ̀ gùn. Má jẹ́ ó súnmọ́ ẹ o. Ọ̀ká ni wọ́n, plan work ni o. Wà á ríran wò. Tó bá lọ gbà fún wọn pẹ́rẹ́, yàyàyàyà. Ọlọ́run má jẹ́ kí èèyàn ṣìṣe. Kọ́lọ́run má lọ máa wò yàn ràn. Torí kí la gbẹ̀mí mímọ́ fún? Jẹ́ kí ẹ̀mí mímọ́ kó darí ẹ. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan bẹ ṣe ń tẹ́tí sí wa. Ìwọ̀nba nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí ni kí Naomi kó gbọ́n gẹ́gẹ́ bí àdàbà.
Kó gbọ́n, kó gbọ́n bí serpent. Kó gbọ́n dáadáa. Ah! Ọlọ́run á ń lò ẹ́ o, Naomi. Ẹ̀mí mímọ́ á bá ẹ sọ̀rọ̀. Má gbà fún wọn. Jésù Olúwa wa. Amen. Ẹ̀yin èèyàn, ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá subscribe. Torí eléyìí lágbára, ó lè kú o. Kí Naomi má gbà o. Ààbò Ọlọ́run á dájú lórí Naomi àtàwọn ọmọ ẹ̀. Èé. So gbogbo nǹkan tó lọ plan pé ó dáa, jẹ́ ká pretend. Ká wá ṣìṣe pé bóyá a fẹ́ born again. Irọ́ ni o. Irọ́ ni o. Ikú ni wọ́n, kì í ṣàrùn. Ẹ bá share jàre, ẹ̀yin èèyàn, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá subscribe, kẹ́ bá fi tó kù sí comment section. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.